Pẹ́ o, wọ́n bẹ̀rẹ̀ sí ní wa epo rọ̀bì nípìnlẹ̀ Ògùn láìpẹ́, Dàpọ̀ Abíọ́dún. Bí ohun gbogbo bá lọ bí wọ́n ṣe ń gbèrò rẹ̀, ìpínlẹ̀ Ògùn kò ní pẹ́ darapọ̀ mọ́ àwọn ìpínlẹ̀ tí wọ́n yóò ti máa wa epo rọ̀bì ní orílẹ̀-èdè yìí. Ìjíròrò àti àsọyé gidi sì ń lọ lọ́wọ́ lórí rẹ̀. Kódà ọ̀rọ̀ náà ti dé ìkóríta àdéhùn ìbuwọ́lù láìpẹ́ yìí tí iṣẹ́ sì ń lọ lọ́wọ́ ní orí ẹ̀. Ó ṣeé ṣe kí iṣẹ́ bẹ̀rẹ̀ ní àìpẹ́ yìí ní pẹrẹwu ní ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ ọ̀hún. Gómìnà ìpínlẹ̀ náà, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló sísọ lójú eégún ọ̀rọ̀ yìí nígbà tí ó ń gbé àbá ètò ìṣúná owó ìpínlẹ̀ ọ̀hún fún ọdún 2024 wọlé tí ó ti dé tán yìí láìpẹ́ yìí, lásìkò tí ó fi ṣe àfihàn fún àwọn aṣòfin ní ìpínlẹ̀ náà ní ọjọ́bọ̀ Thursday, 30 oṣù kọkànlá ọdún 2023 yìí ló sísọ lójú eégún ọ̀rọ̀ náà, tó sì ní ó ṣeé ṣe o kí àwọn ìpínlẹ̀ tí ó jẹ́ ìpínlẹ̀ tí ó máa pọ epo ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ìpínlẹ̀ Ògùn kó wà lára wọn. Ọpẹ́yẹmí Òyìnbó ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.